Ẹ kéwú, kò sí tẹ́ ẹ̀ mọ́ nínú kéwú kọ́dà tẹ́ ẹ̀ tún fi ṣe báyìí pé a máa kéwú jù yín lọ. Kí lẹ fẹ́ wí? Kí lẹ fẹ́ tú? Kí lẹ fẹ́ ọ̀wọ̀? Ẹ ṣe sùúrù. Ọlọ́run, tàòfíìkù Ọlọ́run ni ẹ jẹ́ abéèrè rí ń tá a mọ̀. Gbogbo bí Ṣètánì ìtìmọ̀ tó kò rí tàòfíìkù Ọlọ́run. Lẹ́yìn tí mọ́nu kọ́ máa jẹ́ ti kálukú. Ọba ọjọ́ gbogbo, ọba tí ń tí ń bẹ kí bẹbẹ ó tó máa bẹ, ọba tó ṣe pé bí ọba sí mọ́, bí gbogbo nǹkan bá tán pátá tí ò sí mọ́, ọba tó ṣe pé bí gbogbo nǹkan bá pa kése tí nǹkan kan kọlu nǹkan kan mọ́, òun nìkan ní ó ṣẹ́kù.
Allah.
Mímọ́ rí Ọlọ́run, àyìn ọ́, àgbé ọ tóbi Ọlọ́run.
Allahu khaliquna.
Má ti wí kankan. Ọlọ́run àti wáyé wọ sẹ́yìn rẹ, bàbá kó ń bẹ kò tún ní sẹ́yìn rẹ. Ìmáa lọ ìmáa bọ̀ ọwọ́ sẹ́yìn rẹ Ọlọ́run. Níjọ́ tí ìmáa lọ ìmáa bọ̀ náà bá tún parí pi ọ̀sẹ̀yìn rẹ. Ìmáa fòókè ìmáa fòólẹ̀, ìmáa bẹ́ sọ̀tún bẹ́ sósì, bẹ́ wájú bẹ́yìn, lóòkè lọlẹ̀, rìn lókè rìn ńlẹ̀, rìn inú odò rìn odò. Níjọ́ tí gbogbo ẹ̀ bá pin, ọwọ́ ìwọ Ọlọ́run náà ni ó ti wá pé kó pin. Ọlọ́run, gbogbo ohun tí a wí yìí, àfihàn Ọlọ́run bá ṣe bàbá wa bá lọ́rin pẹ̀lẹ́pẹ̀lẹ́, bá wa tọ́jú wọn. Bàbá wa àlùfáà àgbà tí wọ́n sùn lábẹ́òkúta, Ọlọ́run bá kẹ́ wọn. Bàbá wa alájí àgbà, Ọlọ́run bá kẹ́ wọn, má balẹ̀ gbogbo wọn jẹ́. Bàbá wọn wá sí àgbáyé, Ọlọ́run bá kẹ́ wọn, má balẹ̀ wọn jẹ́. Bàbá wa alágége, Ọlọ́run bá kẹ́ wọn, balẹ̀ wọn jẹ́. Bàbá wa alágbàjì, Ọlọ́run bá kẹ́ wọn, má balẹ̀ wọn jẹ́. Àti gbogbo ilé àwọn ènìyàn Ọlọ́run, àti ilé àwọn òkú tiwa náà, àwọn òkú tiwa náà gan, Ọlọ́run bá kẹ́ wọn, má balẹ̀ wọn jẹ́. Ó gbọ́ àwọn olólùfẹ́ ètò Ashabul Janna ní Diamond 88.7, your shining supreme station. Bá a bá ti rí rẹ ní pẹ́ ẹkú àti làákì rẹ ni. Gbogbo etí tí ń gbọ́n Bukhari Musa láàárọ̀ ní Diamond 88.7, gbogbo yín ni mo kí. Gbogbo yín olólùfẹ́ ètò Ashabul Janna humul faizuna, gbogbo yín la kí. Ọkùnrin yín, obìnrin yín, onílé yín, àlejò yín, gbogbo yín la kí pátápátá pé ẹ kú ìfi etí ìfẹ́ tẹ̀lé tò náà, a kí yín o. A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí máa fún wa lẹ́bùn lórí ètò yìí. Alhaji Mustapha Jaji, ọmọlúwàbí èèyàn, òun náà ní 16,000 kí n pín fáwọn tá n bá fún lẹ́bùn kí wọ́n fi wọ mọ́tò wá. Alhaji Abdulrasheed Rẹ́dàdìlà, àwọn náà ní 5,000 kí n fi kún. Àdúpẹ́ fún yín o. Alhaji wa Professor Abubakar Amana, àdúpẹ́ fún yín o. Alhaji wa Dahi Agberin, Ẹnjìnìà Kalẹ́kàwú, akínyìn, àdúpẹ́ o. Professor Ali Ahmad, akínyìn, àdúpẹ́ o. Alhaji Táyé jí wá Eléko petrol, akínyìn, àdúpẹ́ fún yín o. Ìyá alẹ́ kan Eléko petrol, ìyàwó Sẹ́ríkínlá dání ní mọ́sálásí oníwàásí. Ẹ kéwú, kò sí tẹ́ ẹ̀ mọ́ nínú kéwú kọ́dà tẹ́ ẹ̀ tún fi ṣe báyìí pé a máa kéwú jù yín lọ. Kí lẹ fẹ́ wí? Kí lẹ fẹ́ tú? Kí lẹ fẹ́ ọ̀wọ̀? Ẹ ṣe sùúrù. Ọlọ́run, tàòfíìkù Ọlọ́run ni ẹ jẹ́ abéèrè rí ń tá a mọ̀. Gbogbo bí Ṣètánì ìtìmọ̀ tó kò rí tàòfíìkù Ọlọ́run. Lẹ́yìn tí mọ́nu kọ́ máa jẹ́ ti kálukú. Ẹ má jẹ́ kálukú ọmọ tanu báwọn àfa ara wọn mọ́. Èé ṣe yín gan, kí lẹ̀ ń wá kí gan, kí lẹ̀ fẹ́ dà látara kẹ́ ẹ máa bú àwọn tó ti ga, àwọn tó ti lọ. Ẹlòmíín máa kéwú láyé lónìí. Ẹ̀yin tẹ́ ń gbé tó àṣẹ Abduljanna, ẹ dákun, ẹ máa bá ń tú. Ẹ̀yin tẹ́ ń gbọ́ pẹ̀lú etí ìfẹ́ ni o, kì í ṣe ẹni tí ń gbọ́ pẹ̀lú etí ibú. Ẹ̀yin tẹ́ ń gbọ́ ètò Ashabul Janna ní Diamond 88.7, ẹ máa gbọ́ pẹ̀lú etí ìfẹ́. Bàbá wa ọmọ híyà, ọlọ́mọba kẹ́ wọn. Jọta fi ìpìlẹ̀ súnmúra lélẹ̀ tí bàbá òfin lélẹ̀, bàbá ọmọ híyà wà ń bẹ̀, bàbá àbárígbò mọ̀ wà ń bẹ̀. Ẹ wo bí aláàjì àgbà ti sa gbogbo àwọn wàlíyé ọlọ́njọ. Ẹ̀yin tòní ẹ̀ à síbẹ̀ mọ́ sáà lè síbẹ̀ ni àwa tá à ń kíra wa pẹ̀lú kíkì síyáṣà, bá a jókòó tira wa, ẹ̀rín síyáṣà là ń bára wa rín, a fẹ́ràn ara wa dénú. Ẹ wá làásà àdúrà yọ gbà bó ni ó ti wá gbà bí bá ṣàánú Ọlọ́run tí ń wo àwọn bàbá yẹn mọ́ wa la. Àwọn oníwà ń wò máa la àwọn bàbá wọn ní tí wọ́n ń wo àwa tòní náà, àwọn tí ò sì ṣekúṣe, tí wọn ò jẹjẹkújẹ, tí wọn ò rìnrìn kúrìn, tí wọn ò sọ̀rọ̀ kọ̀rọ̀, tí wọn ò hó sọ lára àwọn bàbá tàná. Ẹlòmíín máa kéwúrẹ́ ayé lónìí sì tún sọ bọ́lá bọ́ bá ké àyà nínú Al-Kùránì yóò pé kò sojú ànábì ẹ báwọn kọ́ lọ́lọ́run ti wí. Ẹ kọ̀rẹ́ẹ̀tì èèyàn dé lórí ibi ẹni mímọ̀ ṣètánì náà dé, ẹ̀yìn tó ń kọ̀rẹ́ẹ̀tì Ọlọ́run. La ilaha illallah. Ẹ wò mọ̀ rédèrèdè, ẹ wò mọ̀ òfò, ẹ wò mọ̀ òsì. Ọlọ́run tó gbé wa ma utitum minal ilmi illa qalila, Ọlọ́run náà lè tún kọ̀rẹ́ẹ̀tì wọn.
Kálukú ọmọ banso, àtàwa àtẹ̀yìn àtòhún àtẹ̀wọ́n náà àtiwọ́ àtàwa àtẹ̀yìn àtàwọn gbogbo wọ́n pàdé pẹ̀lú Ọlọ́run. Salamu alaykum. Ọ̀rọ̀ wa lónìí bọ́lá ń lọ. Fatuwatuna al-yawm tadullu ala tanbihi Luqmanu libnihi. Ọ̀rọ̀ wa lónìí tí ọmọ jàǹfààní níbẹ̀ náà ní sì ti yọ ìbéèrè. Mo lè pé kí ni Lukmanu wí lónìí? Ẹ̀bùn tí ń sì fún yàn, sẹ̀mú 2 ni. Tó bá gbà báyìí, sẹ̀mú 2 fún ọ àti 3,000 yìí sì ní kó lọ lé mọ́. Kàkà bẹ́ẹ̀ yín bùnyàn ní sàárà náà wọ́n ní àfi ṣe. Èèyàn mẹ́ta tí ń bá pè wọlé lónìí, tó bá gba ẹ̀bùn náà, sẹ̀mú 2 ni ó gbà, yóò sì gba 3,000. Ẹnì kẹta náà ó tún gba sẹ̀mú 2 pẹ̀lú 3,000. Àwọn tó ní á fún yín, Ọlọ́run má dojú ọlá wọn dé.
Àmín.
Ọlọ́run ti ṣe ni. Ọ̀rọ̀ wa lónìí, àfa oyin Ọlọ́run lẹ́ẹ̀kan.
Allahu khaliquna.
Ọlọ́run, ìwọ ló dá wa, ẹnìkan ò dára rẹ̀.
Allahu khaliquna.
Ẹni tó dáyé tí ń wora rẹ̀ pé kò sí bóun ò ti jẹ́, kò sí bóun ò ti rí, ẹnìkan ọ̀gá tóun mọ́ nùlù, ẹnìkan ò tóbi tóun mọ́ lágboolé bàbá rẹ̀, ẹnìkan ò rí bóun ti rí nínú àwọn ọmọ bàbá àwọn àtàwọn ọmọ ìyá àwọn òkú ṣẹ́, ìwọ kọ́, Ọlọ́run ló dá wa.
Allahu khaliquna.
Àfa ó ní ìmọ̀fà, ó tún fọwọ́ gbáyà pẹ́nìkan ò lè nímọ̀ tó ọ mọ́, ẹnìkan ò lè tún ọ ṣe, kò sólúwẹ̀ tí wọn ò lè tún ṣe. Gbogbo bó ti wá nímọ̀ ọ̀hún tó náà, so ti rí sàtúnkẹ́tì àlùjánnà.
Allahu khaliquna.
Olúwa, ẹni tí ń lọ tilẹ̀ rọ, Ọlọ́run òun kọ́, ọpẹ́ nìkan máa dùn, ìwọ Ọlọ́run ló dá.
Allahu khaliquna.
Àfà, ìwọ wọn ń pè lọ́tún, ìwọ wọn ń pè lósì, òkó mọ́tò bíi 30 dà wájú, òkó mọ́tò bíi 6 dà sẹ́yìn. Àwa ara àwọn ìyàwó rẹ̀, ọ̀kadà ni wọ́n ń gùn kiri ìlú, òsì fúra. Màmá kọ́ lọ́n lọ dá wa, bó ti kó tiẹ̀ ọ̀hún, ìwọ náà máa fáwọn kan.
Allahu khaliquna.
Ẹlòmíì alẹ́ iye aṣọ tí mo ní ìmọ̀ iye ẹ̀ máa láyé, kò sì dúpẹ́ fọlọ́run, fáàrí ní fi ń ṣe ẹ máa rántí ẹni tí ń rí òwò ní náà, Ọlọ́run ló dá, ló sì dá wọ̀ náà. Ǹjẹ́ wọ̀ náà ti wá ara lé?
Allahu khaliquna.
Ẹni tí ń sunkún, má sunkún má, àdúrà ni ó mú àti tẹ̀síwá, máa fọ Ọlọ́run, máa pe Ọlọ́run. Òyì tó bá máa nu ọkọ Ọlọ́run, yá Wàhábù ni, yá Razzaku ni, yá Sàtàrù ni, Ọlọ́run ni máa pè mú kan nú ẹ̀, máa pè Ọlọ́run ló dá wa.
Allahu khaliquna.
Ajẹ́tùmọ̀ bí Ọlọ́run ò torí pé bàbá wa Sàràkí nílọrin ní olówó, Ọlọ́run ò torí pé bàbá wa Sàró, Ọlọ́run bá kẹ́ àtàmínú bàbá rẹ̀, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Ọlọ́run ò torí pé gbogbo àwọn tí ń lówó ní nílọrin ní, Ọlọ́run ò torí pé ṣé lídà ó jẹ́ lérí tí kálukú wa nífẹ̀ẹ́ tọ́lọ́run kì í fẹ́ bọ́ kálukú lọ́kàn, Ọlọ́run wa pòun ò tún dàrú wọn mọ́. Bẹ́ẹ̀ bá dẹ́kọ̀, irú wọn bẹ́ẹ̀ wọn ò ló ń kà. Bẹ́ẹ̀ dé Kánò, olówó yapa ń bẹ̀, ibi kálukú ti wá rówó tiẹ̀. Ọlọ́run, ìwọ ló yé, ṣé wọ́n la ṣẹ̀dá wa?
Allahu khaliquna.
Bí lọ́ní ti ṣètò yìí, Ọlọ́run màmá ṣàánú wa. Iléeṣẹ́ mélòó la wá ní? Ẹ̀yin olówó tẹ́jọ́ máa ń lọrin, ẹ̀ sì dìde. Wọ́n pàṣẹ yìí kí gbogbo àwọn ọmọ ìyá wa lókè àló ń fọ́sẹ̀ nídìí mọ́sálásí lọ́dọ̀ àwọn mẹkáníìkì. Ọlọ́run fẹ́ràn yín, gbogbo tẹ́ ń bá ń fẹ́ lọ́wọ́ mọ̀ sí. Afáwẹ̀ wà Islam, ẹ wá wo bí wọ́n ti lówó tó náà, ẹ wá wo gbogbo Ìlọrin, ẹ wo Kwara State, iléeṣẹ́ mélòó la wá ní rí? Bá a bá ti yọwọ́ bàbá wa fi olú, tá a sì yọwọ́ Kamarudin Kámúwáyà, níléeṣẹ́ bá tán, kí ló dé?
Allahu khaliquna. Bil khayri yarzuquna.
Ọlọ́run, ìwọ ló dá wa. Àfáà ìwà Islam, ẹ ọ̀rọ̀ àbòsí ni mo fẹ́ kẹ́ ẹ tírìtì lónìí.